Lórí ikú Mohbad, ìjọba kan ń fìyà jẹ ẹ̀gbọ́n mi lásán ni, àbúrò Naira Marley sọ̀rọ̀. Òwe Yorùbá tó sọ pé tara ẹni là á kó nú èṣùṣù àti pé kì í burúburú kó má ku ẹnìkan mọ́ ni ẹni tí ó kù la ò mọ̀ ti ṣẹ mọ́ gbajúgbajà òǹkọrin hip hop ní Abdulazeez Adésínà Fáṣọlá táwọn èèyàn mọ̀ sí Naira Marley lára o, pẹ̀lú bí àbúrò rẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ Ṣùbọ́mi Fáṣọlá ṣe jáde síta láti gbèjà ẹ̀gbọ́n rẹ̀ báyìí lórí àhámọ́ táwọn agbófinró fi í sí lórí ikú ọ̀dọ́mọdé òǹkọrin tàkasúfèé ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí gbogbo ayé mọ̀ sí Mohbad. Àbúrò Naira Marley ní ìyà àìmọ̀dí ni wọ́n fi ń jẹ ẹ̀gbọ́n òun lásìkò yìí, ìrẹ́nijẹ àti òjòrò sì ni mímú tí wọ́n mú ọkùnrin náà ṣaháàmọ́. Ó níṣe ni wọ́n fẹ́ẹ́ fi ẹ̀gbọ́n òun rúbọ fáwọn ajìjàǹgbara orí ẹ̀rọ ayélujára lásán. Lórí ìkànnì Instagram rẹ̀ lọmọbìnrin arẹwà tó jọ ẹ̀gbọ́n rẹ̀ bí ìmúmu yìí ti sọ̀rọ̀ ọ̀hún lálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 28 oṣù kẹwàá yìí. Ṣùbọ́mi Fáṣọlá fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn báyìí pé kò dáa o, títẹ ẹ̀tọ́ ọmọnìyàn lójú gbáà ló jẹ́ láti mú ẹnìkan sọ sátìmọ́lé fún bíi 30 ọjọ́. Wọn ò ṣáàjì ẹ̀ sí kóòtù, wọn ò kó ẹ̀rí jáde, kò sáwọn ẹlẹ́rìí láti fìdí òótọ́ múlẹ̀, ẹ kàn sọ ọ́ ṣaháàmọ́. Bẹ́ẹ̀ fúnra ẹ̀ ló fẹsẹ̀ ara ẹ̀ rìn wá láti ìlú òyìnbó kó lè ràn yín lọ́wọ́. Ìwà wèrè ló jẹ́ láti sọ ọ́ ṣaháàmọ́ torí pé ẹ fẹ́ tẹ́ àwọn aláriwo àti ajìjàǹgbara orí ẹ̀rọ ayélujára lọ́rùn náà ó. Tẹ́ ẹ bá ní ẹ̀rí àrídájú lórí àwọn ẹ̀sùn yòówù tẹ́ ẹ fi kàn án, ẹ gbé e lọ ilé-ẹjọ́, ẹ ṣáàjì ẹ̀. Tẹ́ ò bá sì lẹ́rìí àrídájú kankan, ẹ tú u sílẹ̀ kó máa lọ. Báwo wá ni ìwádìí ìjìnlẹ̀ yín ṣe pẹ́ tó báyìí? Kò yẹ kó pẹ́ tó yìí. Gbogbo wa la fẹ́ mọ òótọ́ ọ̀rọ̀ yìí o. Gbogbo wa la fẹ́ ìdájọ́ òdodo o. Kí ló fa ìfònídóní fọ̀ládọ́là báyìí? A ti pàdánù ẹnìkan, ṣé ká tún pàdánù ẹlòmíì sọ́wọ́ àwọn jàǹdùkú ló wá máa mú ìdájọ́ òdodo wá ni? Mo gbàdúrà kọ́lọ́run má jẹ́ kéèyàn rí ogun àdúrúnmọ́ lórí ẹ̀ṣẹ̀ tí kò mọ́wọ́ mẹsẹ̀ o. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run á gbàkóso. Bẹ́ẹ̀ lọmọbìnrin náà sọ. Ẹ ó rántí pé lásìkò tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó gbé Naira Marley lọ ilé-ẹjọ́ májísíréètì kan ní Yábà láti gba ìyọ̀ǹda fún fífi òǹkọrin tẹnu-ń-kùn náà pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Samson Elétù tí wọ́n ń pè ní Sam Larry ṣaháàmọ́. Wọ́n ní kílé-ẹjọ́ fàṣẹ sí 30 ọjọ́ káwọn lè ráàyè ṣe ìwádìí àwọn dáadáa. Àmọ́ adájọ́ náà, májísíréètì abilékọ Adéọlá Ọlátúnbọ̀sún, ní ọjọ́ 21 lòún fòǹtẹ̀ jàn, èyí tí í ṣe ọ̀sẹ̀ 3 péré. Àmọ́ fún èyí tó ti fẹ́rẹ̀ẹ́ tó oṣù kan báyìí ni olùdásílẹ̀ àti aláṣẹ iléeṣẹ́ agbórinjáde Marlian Music yìí ti wà nígbèkùn, bó tilẹ̀ jẹ́ pé ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ lórí ààbọ̀ ìwádìí àwọn ọlọ́pàá nípa ohun tó ṣokùnfà ikú Mohbad. Àmọ́ wọn kò tí ì pe Naira Marley, bẹ́ẹ̀ ni wọn kò fojú rẹ̀ balẹ̀-ẹjọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.